Ayé wa tòrò, ayé wa tòrò.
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 Ayé wa tòrò, ẹ bá mi ṣàmì.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ayé wa tòrò lónìí yìí o.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ọdún tá a wà yìí ire ni. Tó a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi tó Nìkan ní Kaftan Television.
Ayé wa tòrò.
Kí cholesterol pọ̀ nínú ẹ̀jẹ̀, cancer,
Jẹjẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó máa jẹ́ kí ara gba ìwòsàn, àgàgà àwọn tí wọ́n máa ń tí wọ́n ń ṣe sport
Ẹ jẹ́ ká ṣàmì àdúrà o. Ká má ṣe ká wọlé sọkún.
Fẹ́ràn àti máa dín nǹkan ìpalára ni.
Ká má wá kí sàkẹ́yìn
Àti dín nǹkan, nǹkan dídín ìpalára ni.
Ayé wa tòrò. Ayé wa tòrò kó ládùn. Ayé wa tòrò, ayé wa tòrò, ayé wa tòrò, ayé wa tòrò.
A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi gíga láàfin rẹ̀ lóde ọ̀run, ọba tó mọ̀ wá tó mọ̀ wá, olùdáyé tó mọ̀ tí ń bẹ nínú adarí ọ̀run. Wọ́n fògo forúkọ rẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run o. Torí pé àtàwa àti gbogbo ọkàn tí ń láǹfààní àti máa wòran ètò Ayétòrò káàkiri àgbáyé lè dá wa sí dòní. Nígbà tí mò ń kábàánà ètò yìí wọlé ń jẹ lò ó, mò ń wí pé bólúdá ayé bá fẹ́, àti èmi àti gbogbo ẹ̀yin aráàlú àjọmọ̀ gbádùn ara wa lórí ètò Ayétòrò. Ẹ̀sìn wa wò ó, ọba òkè ó ti palí lọ àti bíbọ̀ wa mọ́ láti tún gbádùn ara wa lónìí. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa o, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn ò ní bàjẹ́. Ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ètò náà, ẹni kí gbọ́ngbọ́n kan sí i kíyọ̀ yóò dùn ún. Ojú òní tì wá. Ọ̀dà, ẹ má gbàgbé pé lórí ètò Ayétòrò yìí ni a ti ń dára wa lámọ̀ràn, gbára wa níyànjú, dára wa lẹ́kọ̀ọ́, lára wa lóye lórí àwọn kókó tó ṣe pàtàkì nípa ìlera wa. Lábala àkọ́kọ́ tá a pè lábala ìlera wa, dókítà wa ó ti wà nílé agbára lónìí láti tún ṣe wa níyè fún tòní o. Ojú òní tì wá. Ó dáa, kí n má bá ojú òpó lọlé olóró, kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ọ̀pọ̀lọ́. Lórúkọ àwọn ọlọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gbẹ́ni Stephen Adéwálé tó jẹ́ ọ̀gá wa, lórúkọ ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olóòtú ètò yìí, lórúkọ Fúbára Dédé ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ máa wòran ètò yìí, lórúkọ àwọn bàbá tó di lóró dìgbàròmú lóde lọ́hùn, lórúkọ gbogbo wọn ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀, tí mo fi ń kí gbogbo ẹ̀yin aráalé o. Èmi làkànní ìkọ́ orí mọ́láfẹ́ olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adé nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé. Ẹ kájọ gbádùn ètò lónìí. Ọ̀dà, ẹ jẹ́ ń fi ẹsẹ̀ rájọ́ ná. Ńgbà tí a bá padà dé láti òkè lọ́hùn, ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀ lórí kùnkùndùn. Ẹ má yìí kò ń bẹ́ o.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo alára wa sórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Látòrí abala àkọ́kọ́, abala ìlera wa, láti lọ sí abala tó kù lórí ètò yìí. Ọ̀dà, ẹ jẹ́ máa kí dókítà wa káàbọ̀. Dókítà gbogbo aráàlú ni, Dr. Olúbùsáyọ̀ Mo dúpẹ́, wọ́n ń bẹ̀lẹ́ agbára pẹ̀lú mi. Dókítà, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá kí gbogbo aráalé tí wọ́n rìn ètò yìí káàkiri ayé.
Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò ràn ètò yìí, a tún ti dé Bá a ṣe máa ń dé. Nǹkan tá a lè tún máa sọ̀rọ̀ nípa lénìí, nǹkan tó máa ṣe àǹfààní fún gbogbo wa ni.
Ẹ o.
Ẹ jókòó àbí ẹ pe àwọn èèyàn yín tí ò tí bẹ̀rẹ̀ sí wo ètò yìí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí wò báyìí.
Bẹ́ẹ̀ ni, n tí ó ṣe wá láǹfààní látùjọ pẹ̀kẹ́lù, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Ó dà, níbo là ń rìn lónìí? Kókó wo la fẹ́ gbé yẹ̀wò nípa ìtọ́jú àgọ́ ara ẹni lára àwọn àìsàn tí ń ṣe adarí hunrun? Ṣùgbọ́n wọ́n ní ìṣòro kan ò ní í yọjú ká má rí ọ̀nà àbáyọ rẹ̀. Ó dà, kí la fẹ́ gbé yẹ̀wò lónìí o? Níta fẹ́ gbé yẹ̀wò lónìí wọ́n ń pè ní gẹ̀gẹ̀, nǹkan wọn ní Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní goiter. Àbí dókítà wa, mo gbà?
Òótọ́ ni.
Ẹ ṣe ojú òní tì yín. Kí ni ń fa gẹ̀gẹ̀? Ó dà, torí àwọn ọmọ tí ò tiẹ̀ tí ì mọ̀ tí ń jẹ́ gẹ̀gẹ̀, kí ni ń jẹ́ gẹ̀gẹ̀? Kí ni ń ṣokùnfà gẹ̀gẹ̀? Bẹ́ẹ̀ bá wá ní gẹ̀gẹ̀, ṣé ó ti kọ̀wé síkú nu? Ó ti gbàdájọ́ kú ni? Sóní ìtọ́jú? Ó dà, bí olúwa rẹ̀ bá wá gbàdájọ́ kú, kí lọ́nà àbáyọ? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni dókítà wa tí wọ́n máa tan ìmọ̀lẹ̀ sí fún wa. Ọ̀dà, ẹ̀yin tá ń pè báyìí, ẹ mọ̀ pé o, ẹ mọ̀ ti pè báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, bẹ́ẹ̀ bá fẹ́ kéde, ẹ fẹ́ ṣèpolongo, ẹ jẹ́ kí n parí ètò yìí tán, ẹ pè mí. Lẹ́yìn ìgbà tí n bá parí ètò yìí tán, á polówó ọjà yín, iṣẹ́ tiwa á fi gbé tìyín lárugẹ. Ojú òní tìyín. Bẹ́ẹ̀ tí ń pè, ìmọ̀ rí pé tó ń wọlé gàràgà, ṣùgbọ́n ò ní gbé e. Bẹ́ẹ̀ bá sì ní tẹ́ fẹ́ bi dókítà wa ní kókó ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí, nọ́mbà tí ẹ̀ ń wò ní ẹ láǹfààní àti fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí. A sì ka àtẹ̀jíṣẹ́ ń jáde, dókítà ó gbọ́ ìbéèrè yẹn, yóò sì fún yín lésì rẹ̀. Ojú òní tìyá o. Ó dá, dókítà wa, lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Bá a bá ń sọ nípa gẹ̀gẹ̀, àlàyé omi lè fẹ́ ṣe nípa rẹ̀.
Ẹ̀yà ara kan wà níbi ọ̀fun wa yìí tá à ń pè ní thyroid gland.
Thyroid gland.
Ó jẹ́ rí bí labalábá ni. Ó ní lobe lọ́tún, ó ní lobe lósì, ẹ̀yà ó pín sí méjì. Nǹkan kan wá join ẹ̀ láàárín tá à ń pè ní isthmus. Ẹ mọ̀ pé bí labalábá ṣe rí nìyẹn.
Ẹ o.
Ó ní apá kan, ó ní apá kan, nǹkan kékeré wá join Bí ẹ̀yà ara tó ń jẹ́ thyroid
Bẹ́ẹ̀ni. Bó ṣe rí lọ́nà ọ̀fun nu.
Ní ọ̀nà ọ̀fun.
Ṣé gbogbo èèyàn ẹ̀dá alàyè ló sì ní?
Gbogbo wa la ní thyroid. Ẹni gan tí ò bá ní kò lè gbé ayé. Tó gbogbo wa la
Gbogbo èèyàn ló, àtẹ̀yìnbó àtẹ̀yàn dúdú.
Bẹ́ẹ̀ ni. Thyroid yìí, ó wá máa ń gbé àwọn èròjà kan sára síta tá à ń pè ní thyroid hormone. Méjì ni, T3, T4. Wọ́n dẹ̀ ṣe pàtàkì lára àwọn èròjà tá à ń pè ní hormone tó ń gbé síta yìí. Ó wà nínú nǹkan tó ń bá ń regulate metabolism.
Èyí ní jẹ́ metabolism.
Bí tá a bá jẹun tí ara pín sí kékeré tí a lè wúlò fún ara.
Ẹ o. Ẹ o.
Ó wà nínú nǹkan tó ń regulate bí ọkàn wa ṣe ń lù pìpìpì.
Thyroid tẹ́ ń sọ yìí.
Hormone tó ń gbé síta.
Ẹ o.
Bọ́kàn wa ṣe ń lù pìpìpì. Ó wà nínú nǹkan tó ń regulate temperature wa.
Bára yìí ṣe gbọdọ̀ gbóná sí.
Sí. Ó wà nínú nǹkan tó ń regulate ìfúnpá wa. Thyroid hormone ní.
Ẹ o.
Even ní ọmọdé kékeré, ó wà nínú nǹkan tó ń mú wọn dàgbà sí.
Tó sì wà lọ́nà ọ̀fun níbí.
Ibi tó wà yẹn. So nǹkan tó ń produce tá à ń pè ní hormone, àwọn ló ń ṣiṣẹ́ yẹn.
Ẹ o. Ẹ o.
So thyroid gland ṣe pàtàkì fún gbogbo wa. Gbogbo wa la ní, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ ló tóbi. So tó bá ti wá tóbi, ìyẹn là ń pè ní goiter.
Ẹ o. Goiter tí Yorùbá ń pè ní gẹ̀gẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa la ní. Ó wà níbí báyìí. Tí ò bá tóbi, ẹ̀ ní rí. Ṣùgbọ́n tí dókítà bá ya fọ́tò, tó bá ya scan ibẹ̀, wọ́n á rí, wọ́n á wọ̀n.
Ẹ o.
Tó bá tóbi lèèyàn á rí, tá à ń pè ní goiter.
Ẹ o. Ó dáa, ṣé Yorùbá àti èbó jòkó papọ̀ tí wọ́n fi pe orúkọ ń jáde ni? Èbó ń pe tiẹ̀ ní goiter, Yorùbá pe tiẹ̀ ní gẹ̀gẹ̀. Ṣé àwọn méjèèjì jọ foríkorí?
Ẹ mọ̀ pé àwọn òyìnbó ló kọ́kọ́ pè é. Bóyá àwọn tó wá kọ́kọ́ wá pè é ní gẹ̀gẹ̀ ni pé wọ́n bóyìnbó ṣe sọ.
Ẹ o. Goiter.
Àwọn máa fẹ́ pè é bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ní èdè wa,
Ẹ o.
à ń to wọ́n kì í TRE.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe dún létí àwọn tiwa ló fẹ́ dàbí wọn kúkú pè bẹ́ẹ̀ ni.
Ẹ o. Ní gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ni.
Èso ojú òní tì í, ó wá dáa. Ẹni ìgbà tó bá tóbi, tí táírọ́ọ̀dù tó bá tóbi ni ó tó máa ń di gẹ̀gẹ̀. Ó dáa, kí ni àwọn téèyàn máa ń jẹ, àbí kí ni àwọn ìgbésí ayé téèyàn máa ń gbé tó jẹ́ pé yóò padà wá tóbi?
Very good. Nǹkan kínní ni wípé ìyẹn ló dẹ̀ wọ́pọ̀ jù tó ń fà á, òun ni iodine deficiency. Nítorí iodine ní ó wà ní nǹkan tí ara ń lò àti produce thyroid hormones. Tí iodine tí ò bá sí lára ọ̀ tí ò tó, ó túmọ̀ sí pé ara ò ní lè produce thyroid hormone tó.
Iodine tí ò bá tó lánú àgọ́ ara wa.
Bẹ́ẹ̀ ni, iodine wà ní nǹkan tí ara ń lò àti gbé thyroid hormone síta, àwọn kẹ́míkà tí thyroid gland ń. Mo dẹ̀ ti sọ àwọn iṣẹ́ tí àwọn tí wọ́n ń ṣe.
àwọn kẹ́míkà ń ṣe.
Tí ẹ̀yà ara ò bá ti wá ní tó, ìkíní kíní yẹn lè fẹ́ bẹ̀rẹ̀ sí tóbi sí, torí ó fẹ́ rò bóyá tóun bá tóbi sí, òun á lè pèsè thyroid hormone yẹn. Tí ò bá dẹ̀ tú tí yàtọ̀ sí yẹn, ẹ̀yà ọpọlọ kan wà tó ń produce nǹkan tá à ń pè ní thyroid stimulating hormone, òyìnbó ńláńlá ni.
Nínú ọpọlọ.
Nínú ọpọlọ, ní ẹ̀yà ọpọlọ.
Ẹni tó wà lọ́pọlọ, kí ló wá ní í ṣe pẹ̀lú ọrùn?
Kò sí gbogbo nǹkan tá à ń ṣe tó wà ẹ̀yà ara wa tí ò ní link mọ́ ọpọlọ.
Ẹ o. Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ọba tó tó o.
Ìgbà tí thyroid hormone yóò tó, ẹ̀yà ọpọlọ náà ti ní, ah, kíní yóò tó, àwa máa stimulate, àwa máa produce thyroid stimulating hormone yẹn púpọ̀, so that ṣùgbọ́n ìgbà tó fi dé Ìsàlẹ̀, nǹkan tó wá fi pèlò kò sí, so kìíní abẹ́ sí tóbi, abẹ́ bẹ̀rẹ̀ sí tóbi.
O. yóò máa pèsè Ẹ o. ìsàlẹ̀.
So nǹkan ìkíní nìyẹn, iodine deficiency.
Tó máa ń fà á.
Bẹ́ẹ̀ni. Nígbà míì ó lè wá gẹ́gẹ́ bí nǹkan tá a mọ̀ sí autoimmune disease.
Àìsàn kan tó nù ún.
No, nǹkan tí autoimmune disease ní pé ẹ̀yà ara ó fúnra ẹ̀ ń bá ara ẹ̀ jà. Ṣé ẹ mọ̀ pé ara wa ó ní sójà tiẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀.
Nǹkan tá à ń pè ní immunity nìyẹn. Auto, kí ló yẹ kí sójà máa bá jà?
Àìsàn.
Àìsàn àbí nǹkan tí ò bá ń ṣe ara ẹ̀ Nǹkan tó yẹ kí sójà ara máa bá jà Ṣùgbọ́n ní eléyìí, ẹ̀yà ara, sójà ara a máa bá ara jà.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ ti ṣe lálàyé. Kàkà kó máa bá àìsàn jà.
Àìsàn jà, àwa máa bá ara jà. So ní nǹkan tá a mí pé autoimmune, nígbà míì tó bá wá bí ìkan wà tó máa ń pè ní Hashimoto thyroiditis, òyìnbó ńlá ni.
Gbìnlá ó tóbi púpọ̀, òyìnbó ń tóbi. Hashimoto.
Bóyá lọ́dọ̀ àwọn Japan wọ́n bí orúkọ àwọn ará Japan ni wọ́n ti kọ́kọ́ rí Hashimoto thyroiditis. Autoimmune disease ni, ẹ̀yà ara
tí ń bára rẹ̀ jagun.
So òun ló lọ ń destroy thyroid.
Thyroid.
Ìkan tó wà tá à ń pè ní Graves disease is also autoimmune disease.
Grave Disease. Ah, Àmì tí ń pani kú kọ́ Nígbà tí mo gbọ́ grave ń bẹ̀.
Rárá, kò túmọ̀ pé Orúkọ ẹ mọ̀ kó òyìnbó ń jẹ́ stone, wọ́n ń jẹ́ white, kò sórúkọ tí wọ́n jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ ẹni tí wọ́n ti kọ́kọ́ rí, ó bá àbí grave ló ń jẹ́. So
Olùgbàlagbà ni.
So ìyẹn nìyẹn. Jẹjẹrẹ gan dẹ̀ tún lè wà ń bẹ̀, ìyẹn ò wọ́pọ̀. There can be thyroid cancer náà. So àwọn nǹkan tó lè fà á kí
Tó lè fà á tí gbogbo gẹ̀gẹ́ lè jáde sọ́nà ọ̀fun, tí thyroid tí ó fi tóbi.
tí Tóbi, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí ò bá tóbi, ó ń ṣiṣẹ́ rẹ̀ lọ bó ṣe yẹ kó
Ó ń ṣiṣẹ́. Tó bá tiẹ̀ wá tóbi,
Ẹ o.
iṣẹ́ ẹ̀ lè pín sí mẹ́ta.
Tó bá tóbi.
Ó lè máa produce normal, a máa ń pè ní euthyroid, hormone tó yẹ kó produce, ó ń produce ẹ̀ normally despite tó tóbi.
Ó ń ṣiṣẹ́ rẹ̀ déédéé.
Déédéé, ó kàn tóbi ni. Ó lè tóbi kí hormone tó ń produce kó kéré, tá a pè ní hypothyroidism.
Tí ò ní tó.
Tí ò ní tó. Ìkẹta, ó lè tóbi kó produce hormone jù, tá a pè ní hyperthyroidism.
Kó tún pọ̀ jù.
Kó pọ̀ jù. Tẹ́ bá rí nígbà tá à ń sọ àwọn nǹkan tí thyroid ń ṣe, a ní òun ló ń bá wa regulate temperature, blood pressure, heart rate.
Bí ọkàn ti ń ṣiṣẹ́ sí.
Bó ti ń ṣiṣẹ́. So tó bá pọ̀ jù, tá a pè ní hyperthyroidism, ọkàn yẹn a máa ṣiṣẹ́ fast jù.
Tó bá pọ̀ jù.
Hyperthyroidism, ọkàn á máa ṣiṣẹ́. Hyperthyroidism gan wà ní nǹkan tó ń fa hypertension. Those are one of the secondary causes of hypertension.
Á jẹ́ pé kíní tó ń pèsè owó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Èèyàn lè máa ṣègbọ̀nsẹ̀, òru á máa mú ṣáá. Tó bá kéré jù, èèyàn á bẹ̀rẹ̀ á slow.
Ọkàn iṣẹ́ tí ọkàn ń ṣe yóò máa slow.
Ara ẹ̀ gan-an.
Ara ẹ̀ ní gbé kankan.
Kò ní gbé kankan. Ọpọlọ ò ní lè ṣiṣẹ́ dáadáa, kò ní lè concentrate. Tó bá kàn ṣe rí kékeré yẹn, tó bá jẹ́ euthyroid ni, kò sí wàhálà. Tó bá jẹ́ hypothyroidism, a gbọ́dọ̀ ṣe ìtọ́jú ẹ̀. Bó jẹ́ hyper ni, òun náà gbọ́dọ̀ ṣe ìtọ́jú.
Gbólóhùn méjì gan-an, gbólóhùn tí òbí ń gbọ́ létí ni hypo àti hyper, hypertension, hypo.
Ní ètò ìlera, tá a bá ti ní hyper, ó pọ̀ jù ní.
Ẹ o, ó pọ̀ jù ní.
Tá a bá ti ní hypo, ó wá sílẹ̀ nìyẹn.
Gbólóhùn méjèèjì lè dùn létí rárá rárá. Tí èèyàn bá ti ń gbọ́ méjèèjì, ẹ̀rọ máa bá yẹn. Kọ́lọ̀ lódùmarè kó ṣàánú. Kódà dókítà, jẹ́ ń béèrè báyìí, yàtọ̀ sí gbogbo àwọn tẹ́ ẹ tò kalẹ̀ lẹ́sẹẹsẹ yìí, ṣé ó ní nǹkan tí èèyàn lè máa jẹ sínú àgọ́ ara rẹ̀ tó lè fà á? Torí wọ́n pe kinní kan bí ẹ̀yin onímọ̀ àṣekùn tí máa ń sọ pé kinní kan cholesterol, bad cholesterol and good cholesterol, bẹ́ẹ̀ tí máa ń ṣe lálàyé. Ṣé ó ní téèyàn lè máa jẹ àbí máa mu tó lè jẹ́ kí cholesterol rẹ̀ pọ̀ jù kó wá lọ dì sí ọ̀nà fún?
Ah, cholesterol ò ní nǹkan kan ṣe pẹ̀lú goiter. Cholesterol ò ní nǹkan kan ṣe pẹ̀lú goiter. Ọ̀nà wọn ò papọ̀.
Ọ̀nà wọn ò papọ̀.
Rárá.
Ó dáa, ṣé ẹ rò pé kì í ṣe ọ̀rá ló máa ń dì sí irú ọ̀nà fún?
Ah, kì í ṣe ọ̀rá. Kì í ṣe ọ̀rá. Thyroid yẹn, òótọ́, ìgbà téèyàn ò mọ̀ pé nǹkan wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Ẹ o. Bẹ́ẹ̀ ni.
So ìgbà tó kàn déédéé wú, so.
Bẹ́ẹ̀ bá fọwọ́ kan ọ̀nà fún báyìí, kérékéré ní fọwọ́ kan àtẹran.
Ẹran yẹn wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kìíní yẹn wà ń bẹ̀. Ó wà ń bẹ̀.
Ẹ rò pé kì í ṣe ọ̀rá ló lọ́ọ́ dì sókè bí ọ̀rá ti pọ̀ jù lágbó àgọ́ ara.
Kì í ṣe ọ̀rá. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Thyroid gland tó wà ń bẹ̀ ló tóbi sí làwa bẹ̀rẹ̀ sí í rí.
Ẹ o. Bẹ́ẹ̀ bá mutí, ṣé kò lè fà á kí thyroid kó máa tóbi?
Kò lè fà á, kò ní nǹkan ṣe pẹ̀lú.
Ó dáa, irú àwọn oúnjẹ wo lèèyàn lè máa jẹ tó lè fà á kó tóbi?
Kò ní í ṣe pẹ̀lú oúnjẹ, àfi tí iodine bá tí ò bá pọ̀ ní environment yẹn. Torí ẹ̀ ní gbogbo iyọ̀ tá à ń jẹ báyìí, wọ́n máa ń pè ní iodized salt ni. Wọ́n ti fi iodine sí, so tó bá ti jẹ iyọ̀ Tó bá ti jẹ iyọ̀, ó ti ń jẹ iodine pẹ̀lú ẹ̀.
sínú gbogbo iyọ̀ ọ̀hún. Ẹ o.
But téèyàn máa ń jẹ téèyàn bá jẹ iodized salt ní environment tí iodine ò pọ̀, wọ́n ní ibi tí òkè pọ̀, òkè.
O. Òkè, àwọn ìlú tó lókè.
Tó lókè.
Ẹ o.
Omi wọn, ẹ mọ̀ pé láyé àtijọ́ kànga là ń jọ ń ṣètò òyìnbó yìí báyìí, pé omi wọn ò ní iodine, pé lára àwọn nǹkan tó lè ní.
Àwọn ìlú tókè bá ti pọ̀ ńbẹ̀.
Omi wọn ò ní iodine, pé nígbà yẹn ó máa ń wọ́pọ̀ ní ibẹ̀. Àwọn ìlú tí wọ́n ń tọ́jú gàrí wọn dáadáa, Kẹ́míkà kan wà nínú gàrí.
Gàrí. Nínú ẹ̀gẹ́ yìí.
Nínú ẹ̀gẹ́, wọ́n máa ń pè é cyanide.
Nínú ẹ̀gẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣé àríbá torí ẹ̀ lára nǹkan tó ń fún dànù yẹn, àwọn cyanide yẹn wà ń bẹ̀.
Ẹ o, ẹ o.
Wọ́n tún ti ṣe a study ti show pé ibi tí cyanide bá pọ̀, ó ń affect iodine. Tó bá dẹ̀ ti affect iodine, goiter pọ̀ níbẹ̀.
Inú ẹ̀gẹ́ lẹ́sọ̀.
Kẹ́míkà kan wà nínú ẹ̀ tá a pè ní Cyanide.
Nínú ẹ̀gẹ́ yìí. Ní cyanide yẹn, òun gan ó lè fa kí iodine mọ́ tó ní àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ nípa omi pé àwọn omi kan kò kí ń láyọ̀dá tó ṣé iodine máa ń wà ní omi ni?
Ah, minerals ni iodine. Minerals ni.
Àlùmọ́ọ́nì ilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So, omi tó bá ti wà nínú rẹ̀, ó dáa, omi ń dáa nù.
Ṣùgbọ́n àti ẹ̀ nílò ti ọ̀rọ̀ omi mọ́ báyìí, torí gbogbo iyọ̀ wa
Ẹ o. Iodine gbogbo iyọ̀.
Bẹ́ẹ̀.
Ṣé iodine, ṣé tó bá wá pọ̀ jù lára, kò tún lè dá wàhálà lẹ̀?
Torí micronutrient ní kékeré kékeré, kò lè pọ̀ jù pẹ̀lú kò sẹ́yàn tó ń jẹ iyọ̀ bí ẹni tó ń jẹ ìrẹsì.
Bí ẹni tó ń jẹ jayé, wọ́n ní àìfọlá jiyọ̀.
A kò máa ń fi sí ni. Tó bá fi ọlá jẹ́, ò ní lè jẹ oúnjẹ yẹn.
Bẹ́ẹ̀ni, kí ẹ tó pé mi lọ́lá kó wá bu síbí mẹ́ta sínú ìrẹsì.
Kò ní lè jẹ́, a lọ dànù ni. So, kékeré tá à ń fi sí ó tó.
Ṣùgbọ́n nínú díẹ̀ díẹ̀ tá à ń fi sí, Iodine ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn ìlú, ògidì ọ̀rọ̀ ńlẹ̀ tí ń gbọ́ lẹ́nu dókítà wa látẹ̀ǹkan yìí. Ìgbàgbọ́ mi ní pé àwọn àlàyé tí dókítà tí wọ́n fi lélẹ̀ lẹ́sẹẹsẹ yìí, ó yé gbogbo wa. Ọ̀dà ẹ bá wá ní ìbéèrè tẹ́ fẹ́ bi dókítà wa, ẹ rí pé wọn ò sá, wọn ò rọ́ọ̀ṣì ju bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń wí. Wọ́n á fi àlàyé ń lélẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ni, wọ́n tẹ́ pẹpẹ rẹ̀. Ẹ bá wá ní ìbéèrè tẹ́ fẹ́ bi wọ́n, nọ́mbà tẹ̀ ń wò lójú òmùmọ̀wòrán yín yìí, àtẹ̀jíṣẹ́ nìkan ní ká fi sọwọ́ o. Bẹ́ẹ̀ tí ń pè látẹ̀ǹkan rí pé mo gbé e. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìdálò níṣèlú bí eégún ti ń gbowó òdebì kan làwọn atọ́kùn tí wọ́n gba ti ibòmíì. Kódà gan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n làwọn Boko Haram gbowó òde lọ́wọ́n ibì kan, èèmọ̀ wọ̀lú lọ́wọ́n ibì wọn kọ́lọ́ Lódùmarè kò bá apalẹ̀ bí wọ́n kò lò lẹ́dẹ̀ yìí. Ṣùgbọ́n ìjọba gangan ló yẹ kó wọn gbowó òde. Ẹ̀dá ẹ má pè mí mọ́, ìtumọ̀ owó nu. Ẹ kàn ṣe kinní kan, àtẹ̀jíṣẹ́ ẹ fi sọwọ́ sórí nọ́mbà wọn. Ìbéèrè yín, àwọn ó takoto rẹ̀ sí dókítà, dókítà ó yóò dáhùn ìbéèrè yín. Ẹ wo àwọn ètò kan wà tá a ti ṣe, kókó pọ̀ tá a ti pẹ̀kẹ́lù lórí ètò yìí. Àwọn àlàyé pọ̀ tí dókítà ti ṣe lóníranran tó ti kúnlẹ̀ rẹpẹtẹ. Nígbà tá à ń ṣe àwọn àlàyé òun, ẹ̀yin lè má sì ń lé, àbí kó jẹ́ pé ò tí ì láǹfààní láti wo ètò yìí rí, kó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wo ètò Ayétòrò. Ẹ wà kọjá lọ sójú òpó YouTube wa, Kaftan Television Yorùbá. Ẹ kàn tẹ Ayétòrò Kaftan TV, Ayétòrò Kaftan TV, àwọn ètò tá a ti sẹ́ńtẹ̀ sí ilé ẹ láǹfààní àti wo tiyín, ẹ wò dáadáa. Bàbá tún fẹ́ béèrè béèrè nípa rẹ̀, ẹ̀yin ẹ wá, ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, dókítà yóò dáhùn ìbéèrè wọn. Ojú èmi ti ẹnì kọ̀ọ̀kan wa o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Láti ibẹ̀ gan, ẹ fi ṣọwọ́ sí àwọn olólùfẹ́ yín, ẹ like àwọn fídíò tẹ̀ ń wò yìí nínú lórí YouTube, ẹ like rẹ̀, ẹ share rẹ̀ pẹ̀lú àwọn ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Bóyá kinní kan ń dààmú yín lágọ̀ọ́ ara, ẹ sì ń wò ó, ẹ ti ní àwọn ìpèníjà kan lágọ̀ọ́ ara, ẹ fẹ́ mọ̀ nípa rẹ̀, èyí náà lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, n ó bi dókítà, dókítà ó ṣe àlàyé nípa rẹ̀. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní àìdákẹ́ kú, àìwòsàn dáràn, má fọ̀rọ̀ ara rẹ̀ pamọ́, má sì kú para rẹ̀ lọ́sàn-án gan. Ojú òní tì wá. Ṣé bí àwọn àgbàlagbà wípé kí sóbìyàn tó de gbòlúkẹ̀bí là ń ké sí, àbí ẹ má bora yín mọ́lẹ́ o, ojú òní tì wá. Ẹ má wàá gbàgbé, bẹ́ẹ̀ bá ti ń fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ìlú tẹ́ ẹ wà ẹ fi bẹ̀, orúkọ yín ẹ fi bẹ̀, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Dókítà wa, ẹ kú làtẹ̀ nǹkan o.
Ẹ ṣé olóòtú.
Ẹ sì kú àtótónu, ẹ kú àlàyé. Ẹ jẹ́ wọ́n á béèrè báyìí. Àwọn kan sọ wípé tí wọ́n bá ti ní gẹ̀gẹ̀ báwọn, wípé wọn ì lè sọ̀rọ̀ dáadáa, pé ńgbà míì itọ́ a máa pa wọn lórí. Bí gẹ̀gẹ̀ bá ń yọ̀yàn lẹ́nu, irú àwọn ìdíwọ́ àtàwọn ìpèníjà wo ló lè jẹ́ fún àgọ́ ara òun?
Ó tiẹ̀ lè má ní ìdíwọ́ kankan ju pé Owú.
Owú.
Àfi tó bá jẹ́ pé kò produce tó àbí ó produce jù.
Bẹ́ẹ̀ ti ṣe lálẹ́ látẹ̀ nǹkan.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ìgbà míì ó máa tóbi tó jẹ́ pé ó máa bẹ̀rẹ̀ sí fún àwọn nǹkan tó gba abẹ́. Ibi tá a ti ń sọ̀rọ̀, ó gba ibẹ̀, tó bá fún ohun olú ẹ̀ abẹ́ sí á.
Ẹ o. Ó lè má jàgbára mọ́.
Ibi tá a ń gbà mí náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá fún, mímí lè bẹ̀rẹ̀ sí ṣòro, ó ti wá wà obstructive báyìí.
Tó bá ti ń tóbi jù ní.
Bẹ́ẹ̀ni, á fún, tó bá dẹ̀ ti fún, wàhálà bẹ̀rẹ̀ sí débẹ̀. Èèyàn tí ò ń ọrùn tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ọrùn. Ó ti ń wà obstructive nìyẹn.
Ó ti ń fa àwọn ìpalára nínú àgọ́ ara wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dà, ṣé èèyàn máa ń ní àwọn àpẹẹrẹ tí gẹ̀gẹ̀ bá fẹ́ bẹ̀rẹ̀ sí yàn la? Ṣé àwọn àpẹẹrẹ kan máa ń yọjú, bí abí kọ́rùn máa dùn yàn, bí abí kọ́rùn fún máa ro yàn, ṣó ti máa ń lápẹẹrẹ kó tó yọjú ni?
Kò sí àpẹẹrẹ kankan. Ó lè jẹ́ ọ̀rẹ́ lákọ̀sọ̀ fún, "Ah, ọ̀run yìí wù." Àbí bóyá ibi tó ti wo mírọ̀ nínú yàrá tó ti fẹ́, ah, á fọwọ́ kan pé, "Ah, ibi yìí wù." Kò sí àpẹẹrẹ tó máa.
Kò sí àpẹẹrẹ kan tí ó kọ́kọ́ yọjú.
Bẹ́ẹ̀ni.
Bóyá kéèyàn má lè jẹun dáadáa, àbí kéèyàn má lè sọ̀rọ̀ dáadáa.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Ó dáa o. Béèyàn bá wá ní gẹ̀gẹ̀, ṣé onítọ̀hún ti gbàdájọ́ ọkú rẹ̀ ní kó máa kọ wíìlì rẹ̀?
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Àbí ó nítọ́jú?
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá wá sí ilé ìwòsàn,
Ẹ o.
wọ́n yẹ̀ wò, wọ́n á ya fọ́tò ibẹ̀ yẹn, wọ́n á ṣe scan tá a pè ní thyroid scan, wọ́n á ṣe test wọ́n máa ń pè ní thyroid function test. Àgbogbo àwọn hormone tí mo ti dárúkọ, T3, T4 àti TSH, wọ́n á ṣe, wọ́n á wò pé ṣé ó ń ṣiṣẹ́ jù ni àbí kò pọ̀ tó. Tí èsì wọ̀nyẹn bá ti yọ, tó bá jẹ́ pé thyroid yẹn, hormones lọ ilẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí fún ní oògùn thyroid kó lè bọ́ sí normal. Tó bá jẹ́ pé ó lọ sókè jù ní, wọ́n á fún lóògùn tó máa máa gbé wálé.
tó pọ̀ jù,
Tí gẹ̀gẹ̀ ọ̀hún tó bá jẹ́ pé ó tóbi gan, tó ń especially tó bá tẹ̀ tuntun wá bẹ̀rẹ̀ sí ṣe ìpalára tó ti ń fún,
Àwọn tí ò yẹ kó fún.
Wọ́n á ṣe iṣẹ́ abẹ. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ abẹ lọ́rùn nínú ọ̀nà ọ̀fun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò léwu?
Kò dé ọ̀fun, ṣebí ìta ọ̀fun ni kinní yẹn wà. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ abẹ pé ẹ̀ẹ̀kan fi ọ̀bẹ síyàn lọ́rùn kan máa dú pé ó ń tàn lè gbàbẹ̀ jásẹ̀.
Kì í ṣe onímàálù àbí eléwúrẹ́ ló fẹ́ ṣe àwọn yẹn. Iṣẹ́ tí wọ́n ní àti du iṣẹ́ dókítà, wọn ń ṣe apànìyàn, wọn ò dẹ̀ ń ṣe ẹni tó ń pa ẹran. Wọ́n á rọra ṣiṣẹ́ wọn ni.
Tí wọ́n bá ń ṣe iṣẹ́ abẹ lọ́wọ́, kò lè já sínú.
Kò lè. Dókítà mọ iṣẹ́ ẹ̀ ń ṣe pé wọ́n á kàn gbé ẹni tó bá fẹ́ du ẹran ṣèbí á ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ará ṣe díẹ̀ díẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n á máa ṣe ẹ gbogbo layer by layer.
Ẹ o.
Bí dókítà ṣe ń ṣiṣẹ́ abẹ nìyẹn. Layer, wọ́n á kọ́kọ́ ìta yìí, skin, wọ́n á kọ́kọ́ là.
Èyí tó bá tún tẹ̀lé.
Wọ́n díẹ̀ díẹ̀ ni wọ́n máa mú, wọ́n máa separate ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Kì í ṣe pé bọ́ ẹni tó fẹ́ dún ẹran ẹ̀kan ni.
Bẹ́ẹ̀ni.
Wàá tiẹ̀ fẹ́ ṣe kó kanlẹ̀ ní Dókítà ń ṣiṣẹ́ tiẹ̀ bẹ́yẹn.
Bẹ́ẹ̀ni. Ó dáa, yàtọ̀ sí iṣẹ́ abẹ, ṣé kò sábẹ́rẹ́ tán lè fún yàn àbóògùn tán lè fún yàn tí irú gẹ̀gẹ̀ yóò sì pòórá?
Mo ti sọ̀rọ̀ oògùn. Ọ̀nà tó bá ti yí sí, bó jẹ́ pé ó pọ̀ jù, oògùn wà. Bó jẹ́ pé òmù yẹn lọ sókè jù, oògùn wà.
Ó dà, àwọn oúnjẹ téèyàn lè jẹ àbí oògùn téèyàn lè lò tí èyí tó ń tí ó kàn pòórá tá a wà tá a ní yìí mọ́ ńkọ́?
Bó bá ṣe tóbi sí ló máa ṣe ìtọ́nà nǹkan tó máa papọ̀.
Ẹ o.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó tiẹ̀ lè jẹ́ cosmetic, pé gbogbo èèyàn ti rí pé nǹkan wú sọ́rùn ní àwọn èèyàn míì àti ẹ̀ ní wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ yẹn.
Ẹ o.
Ṣé mo káwọn èèyàn míì tó bá ní, wọn ò ní lè ṣí ọrùn ní gbogbo ìgbà, wọ́n máa dà wọn bẹ̀.
Ó mọ lòbórùn, bẹ́ẹ̀ ni.
So nígbà míì tó bá ti wá ń ní wọ́n lára, wọ́n lè ní kí wọ́n bá wọn Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa ṣiṣẹ́ abẹ. Kì í ṣe pé bóyá pé ẹ̀wọ̀n kàn fún yàn lábẹ́rẹ́ yóò máa pòórá fúnra rẹ̀.
Ah, Kò sí.
Ẹ sì ní iṣẹ́ abẹ wọn ní kò léwu.
Kò tiẹ̀ síṣẹ́ abẹ tó léwu.
Ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn kan máa ń tóbi tó jẹ́ pé iṣẹ́ abẹ ò ní ṣeé ṣe. Kí lẹ rí sí yòó tí ò ní tí ó jẹ́ pé wọ́n ní tán bá ṣe irú iṣẹ́ abẹ fún ẹni bẹ́ẹ̀ tí tó ń tàn lè jásẹ̀?
Irọ́ ni. Kò sí nǹkan tó wà tí iṣẹ́ abẹ ò ní gbé síta.
Ṣùgbọ́n ẹ jẹ́ n béèrè, mo rí bàbá àgbàlagbà kan tó jẹ́ pé ọ̀nà fún rẹ̀ wú tó sì ti ń dàgbà. Tẹ́ bá sì wọ ọkọ̀ tí ń lò, ọkọ̀ olówó iyebíye, ọkọ̀ ńlá ni tí ń gùn. Wọ́n á wò pé ṣé ẹ̀rù ń ba, torí tó bá jẹ́ pé owó rẹ̀, irú bàbá wọn àlè sọ pé kò lówó ń dání. Ṣùgbọ́n wọ́n wò pé àbí ẹ̀rù ní ń ba bàbá yìí ni kí wọ́n di pé wọ́n dọ̀bẹ̀ lólúwa rẹ̀ lọ́fun tí yóò gbàbẹ̀ jásẹ̀, àbí owó rẹ̀ pọ̀ ní owó iṣẹ́ abẹ ń pọ̀ jù?
Kò pọ̀ jù. Ìkíní ni. Ìkejì, ṣé mọ̀ pé a máa ń bẹ̀rù iṣẹ́ abẹ? Àwa Yorùbá, a máa ń bẹ̀rù iṣẹ́ abẹ.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó ṣeé ṣe kó ṣe bàbá yẹn nìyẹn, pé ẹ̀rù àbẹ̀ ṣe sọ pé báwọn á ṣe gbé ọ̀bẹ lé
lọ́nà fún olúwa rẹ̀, ó sì ti ń dàgbà, ó sì lówó.
Ó lè jẹ́ ẹ̀rù.
Ẹ̀rù ni. Ṣùgbọ́n nǹkan ìṣe lálàyé báyìí ni pé tó bá lọ fún iṣẹ́ abẹ, kò léwu.
Kò sí wàhálà.
Ó dáa, èyàn lè.
Kì í ṣe gbogbo dókítà ló lè ṣe iṣẹ́ abẹ yẹn o. Kì í ṣe gbogbo dókítà o ló máa ṣe iṣẹ́ abẹ thyroid o. Kì í ṣe gbogbo dókítà.
Ó lójú àwọn dókítà tó lè ṣe.
Àwọn dókítà tá à ń pè ní specialist.
Tó lè ṣe iṣẹ́ abẹ òun.
Ló máa ṣe.
Kó lu àrùn wọn kàn gbéra ẹ lọ sọ́dọ̀ dókítà abẹ́ òrùlé kan.
No. Tó bá ṣe téèyàn bá tiẹ̀ gbéra ẹ̀ lọ dókítà private hospital, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n mọ pé ah, ẹni báyìí ló máa
Ẹ o. Wọ́n mọ àwọn specialist tó lè ṣe.
Ṣẹ́rí ní bí iṣẹ́ wa yìí ṣe rí, tí nǹkan bá ju agbára ẹ̀ lọ, ò ní rò lẹ́ẹ̀mejì, wà ní ah, ẹni báyìí ló lè ràn ẹ́ lọ́wọ́.
Ló lè ṣe é.
Tó bá jẹ́ ilé ìwòsàn aládàáni, option kejì ni pé mo lè bá ẹ gbé ẹni onítọ̀hún wá kó wá ṣe é níbí. Kì í ṣe dókítà tó ní ibẹ̀ ló ti pàpà máa ṣe. Specialist yẹn ó lè wá sí ilé ìwòsàn tiẹ̀, òun ló máa ṣiṣẹ́ yẹn.
Yóò wá.
Adé sọ pé oye kí ó yẹ nìyẹn tiẹ̀ tó bá pé oye tí n bá wá o, oye báyìí ni màá gbà o.
Lówó iṣẹ́ mi o.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ jẹ́ ń béèrè, dókítà wa, ṣé gẹ̀gẹ̀ yìí sọ́kùnrin ni máa ń mú jù ní àbóbìnrin?
Ah, obìnrin ló ń mú jù.
Kí ni kúrò nìdí tó fi rí bẹ́ẹ̀?
Bóyá torí hormone ara obìnrin yàtọ̀ sí tọkùnrin. Ìkíní, in fact, ní aboyún náà, lára hormone tó aboyún máa ń tó máa ń wà lára wọn ní oyún, ìkànnú ẹ̀ jọ eléyìí tí mo ní ọpọlọ ń produce tá à ń pè ní TSH yẹn. So nígbà míì aboyún ó lè tóbi, ṣùgbọ́n tó bá ti lóyún tán, tó bá ti bímọ tán, á lọ Because hormone yẹn ó ti lọ ilẹ̀ lára.
Yóò tún wálẹ̀.
Hormone yẹn ló lọ ń ṣiṣẹ́ tí ò yẹ kó ṣe.
Ṣe.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ara obìnrin ló ti wọ́pọ̀ jù.
Ló ti wọ́pọ̀ jù.
Yẹn bá ṣe ń dàgbà sí, it's also a risk factor.
Ó dà, èèyàn ó ti tó bí ọmọ ọdún mélòó kí gẹ̀gẹ̀ tó bẹ̀rẹ̀ sí farahàn lára rẹ̀?
Téèyàn bá ti ń tó 40 sókè.
40 ọdún sókè yóò ti bẹ̀rẹ̀ sí farahàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó lè.
Ó lè fara, ó lè bẹ̀rẹ̀ sí tóbi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé iṣẹ́ abẹ tí wọ́n ṣeun pé kò ní ìpalára kankan náà.
Kò ní ìpalára kankan.
Ó dà, tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ tí ọ̀nà fún bẹ̀rẹ̀ sí ní wú, bí yẹn bá tètè fura, ọlọ́run oògùn téèyàn ó lò tí ó fi pòórá tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú ni o, tí ò tí ì tóbi?
Nǹkan tá a lè mọ̀ ni pé tó bá bẹ̀rẹ̀ sí wú, tó bá rí dókítà, wọ́n á wò ó, wọ́n á ṣe àwọn àyẹ̀wò hormones wọ̀nyẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí fún ní ìtọ́jú. Ó ṣeé ṣe kí thyroid ń padà bọ̀ sípò.
Kó padà bọ̀ pé o kó ṣiṣẹ́ déédéé bó ti yẹ kó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo ará alẹ́ àtèrò òlú, ògidì ọ̀rọ̀ ńlá ti gbọ́ lórí ètò lónìí. Abẹ́rẹ́ pé mo tẹnu mọ́ ọ̀rọ̀ iṣẹ́ abẹ, ó léwu àbí ò léwu?
Ẹ̀rù gan máa ń ba bàbá JP.
Mo tẹnu mọ́. Ìdí tí mo fi tẹnu mọ́ ni pé ìbẹ̀rù mi ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ kan lè ṣiṣẹ́ abẹ, ìbẹ̀rù. Ṣùgbọ́n mò ń hámà rẹ̀ fún dókítà, dókítà sì tún hámà rẹ̀ padà pé kò léwu.
Kò ṣiṣẹ́ abẹ tó léwu.
Ṣé ń gbọ́ báyìí pé kò síṣẹ́ abẹ tó léwu, pé àwọn dókítà wọn ṣe alápàtà? Èyí ìdọ́gbọ́n pa mí lẹ́rìn lẹ́ẹ̀kan. Àwọn dókítà wọn ṣe alápàtà, pé agbọmọlà ni wọ́n, agbẹ̀mílà, adẹ́mísí, pé bí dókítà ṣe ń ṣe iṣẹ́ abẹ tiwọn ó yàtọ̀ sí bí àwọn alápàtà ṣe ń pa màálùú. Ẹ wọ́n ṣe sí lẹ́sẹẹsẹ àti gbàlàyé báyìí wípé ṣíṣe iṣẹ́ abẹ gẹ̀gẹ̀, dókítà kò ní ewu kankan, pé kò léwu kankan. Ojú èmi tí ẹnìkọ̀ọ̀kan wa, mo mọ̀ pé tí èyí tí yóò ṣe pàtàkì tí yóò máa ba ẹ̀yin ará alẹ́ lẹ́rù nu, ṣùgbọ́n ẹ ti fúnra yín gbọ́ báyìí ní ìsìn, ojú òní tì wá. Ó dà, wọ́n ti ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn wípé àkókò wa pé ká kúrò lábala yìí, pé ká lọ sí abala bòmíì. Bí àtẹ̀jíṣẹ́ yín bó ti ń wọlé ni mò ń rí, bó ti ń wọlé mò ń rí. Ẹ jẹ́ ká fi èyí tó kù sọ̀sẹ̀ tí ń bọ̀. Tó bá ti di àkókò yìí kan náà lọ́sẹ̀ tí ń bọ̀, ẹ jòkó ti tẹlifíṣàn yín, Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ jòkó tì í. Àwọn ìbéèrè yín tó ń wọlé, ká ẹ lè gbọ́ ìdáhùn rẹ̀ ni o, ká ẹ lè gbọ́, dókítà ó dáhùn gbogbo rẹ̀. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan, àjọṣepọ̀ wò ní bàjẹ́. Dókítà wa, ẹ kú látẹ̀ nǹkan o.
Ẹ ṣé.
Ẹ sì kú iṣẹ́ takuntakun o, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú àfọmọ́nìyàn pé ẹ ní ṣiṣẹ́ àṣedáràn o.
Ẹ ṣé. Àmín.
Bẹ́ẹ̀ ni, ojú òní tì yín.
Àmín.
Ó wá kù béèrè kan tí mo fẹ́ béèrè ká tó kò lábala yìí o. Ṣé wọ́n máa fi gẹ̀gẹ̀ tani lọ́fà? Iṣẹ́ ayé, àwọn ayé máa ń fi gẹ̀gẹ̀ jẹ́yàn.
Bàbá JP.
Mo fẹ́ ká máa lọ, ṣùgbọ́n àwọn aráàlú sọ pé mo tí ì béèrè yìí o.
Ṣé wọ́n máa ń gbé gẹ̀gẹ̀ lùyàn?
Iṣẹ́ tèmi kọ́.
Ẹ o.
Iṣẹ́ dókítà òyìnbó ni. Wọn ò kọ́ wa.
Kó wọ́n fi gẹ̀gẹ̀ ṣèyàn.
Bẹ́ẹ̀ ni, tó mi ò lè sọ nípa ẹ̀. Nǹkan nínú nǹkan táwa mọ̀ pé ó ń fà á o, pé wọ́n ń sọ sí yàn àbí wọ́n ń ta, kò sí ń bẹ̀. So ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ni mo lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ o.
Nǹkan tí mi ò mọ̀, irú eléyìí tẹ́ ẹ béèrè yẹn, lọ́dọ̀ àwọn wòlíì, àáfàá àtàwọn babaláwo lẹ ti lè béèrè yẹn.
Ẹ o. Ẹ o. Ẹ o. Mo mọ̀ mọ̀ béèrè torí ẹ̀yàn ara lọ kọ́kọ́ akọ́ bàbá jẹ́bi ò tí ì béèrè, ó sì kù béèrè kan. Àbí láyé àtijọ́, nígbà tí ò tí ì sí ìtọ́jú fún àrùn ibà, ẹbọ ni Yorùbá ń gbé. Kí má sọ pé Yorùbá, gbogbo aláwọ̀ dúdú, ẹbọ kàǹkà tí ń kagún láyà ní ń gbé lọ sóríta nítorí àrùn ibà. Ǹjẹ́ ẹ rántí pé àrùn yínkínyìnkín, èyí chicken pox àti measles tí ń dọmọdé láàmú, ìgbóná láyé àtijọ́, ẹ mọ̀ pé ẹbọ kàǹkà ní ń rú ẹbọ. Ṣùgbọ́n nígbà tí ìmọ̀ ṣègùn ìbò dé, gbogbo ń tàǹtorí rẹ̀ gbẹ́bọ, egúnibúni igúnigún ní gbẹ́bọ lọ sóde ọ̀run, àkàlàkà àkàlàmọ̀gbò ní gbẹ́bọ lọ sí àdúgbò òbí kan, ìlú ti parẹ́. Bẹ́ẹ̀ ni ìmọ̀ ṣègùn èbó, ìmọ̀ tó wá látọ̀dọ̀ Ọlọ́run ni. Bọ́lá wọn bá yọ̀ǹda àwọn ọmọ yìí, orí hílàhílò lẹ̀dá àbá wà lónìí. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa, dókítà wa, àmọ̀rí yín bá o.
Àmín.
Ojú òmò ní tì yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ẹ jẹ́ ká lọ sí abala tó kàn lórí ètò. Ẹ má ti rí yìí kò ń bẹ́ o, à ń padà bọ̀.